Ẹ kú dédé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń bá èèyàn kan sọ̀rọ̀ ni. Àwa ṣáà ń sọ̀rọ̀ nípa relationship, bí ta bá máa rìn, tá a ṣe máa mọ̀ ọwọ́ ọkọ wa, tọkọ wa mọ̀ wa, even àwa tá dẹ̀ ti pẹ́ nínú marriage náà, a sì máa ń find out one or two things about each other tá a mọ̀, tí a gbọ́ rí. Bó ṣe wà nìyẹn. But lady yẹn kàn sọ̀rọ̀ nípa bí ọkọ ẹ̀ ṣe ń fìyà jẹ ni, bó ṣe máa nà án, tó máa gbóbìnrin wálé wá bá, tó máa kárùn bá, tó máa gbé wọ́lẹ̀ lójú àwọn family ẹ̀, lójú àwọn ọmọ ẹ̀, lójú àwọn ọ̀rẹ́ ẹ̀, pé inú òun ò dùn, pé but kò sí nǹkan tóun lè ṣe, pé because òun ò tiẹ̀ mọ nǹkan tó yẹ kóun ṣe mọ́, pé bóyá kóun kọ̀ ni àbí kóun má kọ̀, pé because àwọn ọmọ náà dẹ̀ ti dàgbà, pé òun ò pé bó lòun fẹ́ lọ, kí lòun fẹ́ máa ṣe nísìnyí, pàgbàlagbà lòun. Pàtó wá máa parí gbogbo ọ̀rọ̀ yẹn, wá ní òun máa fà sí kóòtù Ọlọ́run. Bí ó sọ nìyẹn, ó ní kóòtù Ọlọ́run. Mo ní ta ló lọ sí kóòtù Ọlọ́run yẹn rí tó wá sọ fún yín pé bó ṣe rí rèé? Èmi ò sọ pé kẹ́ fi ọkọ yín sílẹ̀ ò bọ́, ẹ gbájúmọ́ ọ̀rọ̀ ara yín náà. Mo ní ìkàwọ́ ò dá sọ àbí bá nǹkan kan tẹ́nítẹ́ní. Ìgbà míì ó yẹ kí èèyàn náà ní tiẹ̀, kó má fi gbogbo ara gbọ́kànlé ọkùnrin 100%. Wọn náà ní tiẹ̀. So tọkùnrin bá ń ṣèranù, kò ní dùn ẹ̀, but tó bá ti jẹ́ nínà, ọ̀rọ̀ ẹ̀ kọ́ náà yàn pa o, because ṣé ẹni tí ó bá wà láyé ló máa fàyàn sí kóòtù Ọlọ́run? Ta ló lọ sí ọ̀run yẹn rí tó lọ sí court yẹn tó rí pé Ọlọ́run ṣèdájọ́ ní court yẹn? Ta ló lọ rí tó ní heaven wà tó dé wípé irọ́ tó kàn ń pa lórí social media lọ, ọ̀ tó ní hell wà? The only thing tó kàn guide wa ní ayé yìí ni rules and regulations and àwọn nǹkan míì tá a rí nínú Bible, bóyá tá a rí nínú Quran, pé èèyàn ò gbọ́dọ̀ ṣe báyìí, èèyàn ò gbọ́dọ̀ ṣe báyìí, má pànìyàn, má purọ́ mọ́yàn, má purọ́ mọ́yàn, má sọ̀rọ̀ yàn láì dáa. So àwọn nǹkan bẹ́ẹ̀ ló ń guide wa. And bí irú bá ṣe ń lọ yìí náà, street ẹ̀ yìí, àwọn signs kan wà bẹ́ẹ̀ tó ń guide wa. Red light, ó sọ pé kò stop; green, ó ní kò lọ. So we have all those things, but kò sí nǹkan tó ń jẹ́ kóòtù Ọlọ́run. Wọ́n ní kó má tanra wọn jẹ, because tó bá fàyàn sí kóòtù Ọlọ́run, tó bá lọ mẹ́mi lọ, tolú ẹ̀ kàn gbé ni o, tolú ẹ̀ kàn gbé ni. You just lose out. The only thing ni take good care of yourself. And I'm not going to tell her, I told her, I'm not going to tell you to leave him, but tí ìyà bá tó yà, ẹ leave fúnra yín. I'm not going to tell you to leave your husband. Ó wá dákẹ́ síbẹ̀, because gbà lónìí, gbà lọ́la, tó jọ́ òun ò bá fọ́, rabaraba ló máa máa wò. Ṣé wàá jẹ́ kéèyàn kan lù ẹ́ pa? Mo fà sí kóòtù Ọlọ́run. Where is the court? God's court. Tari mo ṣèdájọ́. Àìmọye èèyàn tó ń ṣèdájọ́, tó ń ṣèdájọ́, wọ́n ti sọ ẹ̀mí wọn nù. Ọkọ yẹn ló wà ń bẹ́ẹ̀ sìn tó ń gbóbìnrin kiri. Gbogbo nǹkan tó ṣiṣẹ́ fún ọkùnrin yẹn, ṣé ọkùnrin tó kàn sí ṣọ́ kiri pé kó má ṣe lè nísìnyí, ó tẹ̀ tí wá gbóbìnrin mi wọlé. Tolúwẹ̀ Ọlọ́run àìkí tolúwẹ̀ gbé life insurance, ó ti gbà, ó ti náwó yẹn jẹ pẹ̀lú ìyàwó tuntun. That's why I told the lady, but I'm not going to lie to you, but mo mọ̀ pé wọn ò fẹ́ fọkọ wọn sílẹ̀, and I'm not going to tell you to leave your ọkọ, because nǹkan tí wọ́n máa ṣe ó wà nínú ẹ̀. She just want to hear what I'm going to say. Nǹkan tó máa ṣe ó wà nínú wọn. So I'm not going to let anybody waste my time further. Mo kàn sọ fún wọn ni pé nǹkan tó bá wù yín ní kẹ́ ṣe, but ẹ yọ kóòtù Ọlọ́run kúrò ní ọ̀rọ̀ yín. Kò sí nǹkan kan tó ń jẹ́ kóòtù Ọlọ́run, ayé àtijọ́ nìyẹn. You have to fight for your rights, and your kids, they are watching you. A lot of times, tá a bá gbàgbà kúgbà pẹ̀lú àwọn ọkọ wa, àwọn ọmọ wa náà máa gbà á. Bí ọkùnrin tó ná ìyàwó ẹ̀ sí, tendency wà pé àwọn ọmọ ẹ̀ náà máa máa nà ìyàwó wọn. Kì í ṣe pé ó jẹ́ 100% o. Some of them, wọ́n máa nà ìyàwó wọn, and some of them, wọ́n á kọ́gbọ́n pé àǹkan tí bàbá mi ṣe yìí, mi fẹ́ ṣe mọ́. Ọlọ́run máa mú gbogbo wa.
But èmi kàn jẹ́ kó mọ̀ ni pé kò sí nǹkan tí ó ń jẹ́ kóòtù Ọlọ́run. She needs to work on herself. If she needs to go back to school, there's no age limit for going back to school. Go and learn a trade kẹ́ máa fi ṣiṣẹ́. So kì í ṣe pé ẹ fẹ́ ná tọ́rọ́kọ́bọ̀ ọwọ́ ọkọ ilẹ̀ tí mo máa béèrè ẹ̀, torí a lot of time financial ló kì í jẹ́ kéèyàn fi ọkọ èèyàn sílẹ̀. Bẹ́ẹ̀ pé òun ló ń gbọ́ bùkátà gbogbo nǹkan nínú ilé. Èèyàn ò ṣẹ́ anything nínú ilé. Owó oúnjẹ ni òun ni, owó ilé òun ni, wọ́n fẹ́ ra epo sí mọ́tò òun ni, school ọmọ òun ni, wọ́n fẹ́ ra aṣọ Christmas tí ń bọ̀, daddy wa, iléyá ti dé o, ẹ̀ mo fẹ́ fún ìyá mi lówó o. Tó bá yóò máa sọ́kùnrin náà. Ẹlẹ́ran ara ni gbogbo wa, but kò sí nǹkan tó ń jẹ́ kóòtù Ọlọ́run. Ẹ mọyì èèyàn tíyàn ti fà sí kóòtù Ọlọ́run, they are still there. Olúwẹ̀ tó fáwọn sí kóòtù ọ̀rọ̀ ó ti bá tiẹ̀ lọ. Ọlọ́run ní mú gbogbo wa àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out.